Ìròyìn jákèjádò rèé láti ìkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn yín. Ẹgbẹ́ SUSOCOEN ṣe ìdìbò àpapọ̀ alálàáfíà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà tí kìí ṣe olùkọ́ni ní àwọn iléèwé gíga olùkọ́ni ní orílẹ̀-èdè wa Nàìjíríà, yún SSUCOEN náà ni wọ́n ṣe ìdìbò àpapọ̀ wọn lánàá tí ṣe Ọjọ́bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdíje náà ni ó sì ń wọ́nà láti jáwé olúborí. Lẹ́yìn ọ̀rẹ́yìn, àbájáde èsì ìbò mú kí àwọn kan ó yọ ayọ̀ ìjáwé olúborí nígbà tí àwọn kan fi ìdí rẹmi. Ẹni tí ó jẹ́ ààrẹ ẹgbẹ́ ọ̀hún tí ẹgbẹ́ náà dìbò yàn sọ̀rọ̀ èsì ìbò náà, lẹ́ni tí igbákejì ààrẹ tí ẹgbẹ́ ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyún Dókítà Ọlásàn Matthew, tí ó ṣojú fún un.
Àwọn tó súyọ tí a dẹ̀ ń pàkíyèsí ìjọba sí ó pọ̀ díẹ̀, ṣùgbọ́n màá kàn dárúkọ díẹ̀ ńbẹ̀. Èkíní ni ètò kan wà láàárín àwa àti ìjọba àpapọ̀ nípa bí a ṣe máa ń ṣe bí salary àwọn òṣìṣẹ́ yóò ṣe gbé pẹ́ẹ́lí sí i, torí ó ti tó bí ọdún mélòó kan tí ó yẹ ká ti yanjú ẹ̀, ṣùgbọ́n bí pé àwọn tí ó yẹ kó bá wa darí ẹ̀, ìjọba ṣẹ̀ yàn wọ́n ni. So ó dẹ̀ ti ń pẹ́. Tẹ́ bá wò, salary tí àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga tó máa ń gbà ó yàtọ̀ sí ti gbogbogbò. So ó dẹ̀ ti yẹ ká ti jọ jíròrò lórí ẹ̀, ká mọ ibi tí tá a mọ̀ ní odó tá a dọ̀ ọ̀run ńlá sí lórí nípa owó yẹn, èyí tí a ń pè ní 2010 Federal Government SUCON Agreement.
Iléeṣẹ́ Kaftan TV Yorùbá tún béèrè àwọn àfojúsùn ìjọba tuntun náà tí igbákejì ààrẹ ọ̀hún tí ó sì fèsì lẹ́kùnrẹ́rẹ́.
Àfojúsùn wa ni pé a fẹ́ kí àwọn tí ọmọ ẹgbẹ́ ń fẹ́ tá a dẹ̀ ń jà fún kó tẹ̀ wọ́n lọ́wọ́. Ìkejì, a fẹ́ rí i pé gbogbo bí orílẹ̀-èdè ṣe ń rí kò tẹ́ wa lọ́rùn, bíi pé kó mọ̀ sí kí ìpayín keke wà, kó di pé a máa ń rìn nígboro tí ọkàn ò balẹ̀. So à ń gbìyànjú ká rí i pé ìjọba ó ṣe gbogbo nǹkan kí nǹkan lè lọ nírọ̀wọ́ ìrọ̀sì. Ẹ tó bá wà ní Kaduna kọ́kàn ẹ̀ balẹ̀, ẹ tó bá wà ní Kano kọ́kàn ẹ̀ balẹ̀, ẹ tó bá wà l'Ákúrẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀. Ṣùgbọ́n pé a jáde báyìí, a mọ̀ ìgbà tá a fẹ́ wọlé, a mọ̀ bí nǹkan ṣe rí, kò tẹ́ wa lọ́rùn. So lára àwọn nǹkan tí a dẹ̀ fẹ́ lórí orílẹ̀-èdè nìyẹn.
Onímọ̀ ìṣègùn òyìnbó Ọlásàn tún sọ̀rọ̀ lórí ipò tí ẹgbẹ́ náà wà tẹ́lẹ̀ àti àwọn ohun tí wọ́n ní lọ́kàn fún ìjọba àti àwọn ọmọ ẹgbẹ́ wọn.
Tí a lè fi ràn ìjọba lọ́wọ́ ni pé wà kí a jọ fikùnlukùn pẹ̀lú ìjọba. Tí ìjọba bá pè wá pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, bó la ṣe yanjú ẹ̀. Fún àpẹẹrẹ, tó bá pé bóyá owó òṣìṣẹ́, torí tẹ́ bá rí oríṣiríṣi ìjọba ìbílẹ̀ àbí tàbí ti state náà ń fẹ̀hónú pé owó ò sí o, àwọn ò lè sanwó òṣìṣẹ́ o, àwọn fẹ́ dá òṣìṣẹ́ dúró. Ṣùgbọ́n bó bá tẹ̀ tírú yẹn bá máa wà, ó yẹ kí ìjókòó wà ká jọ jíròrò pé ẹ wá o, àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ mi 100 ni wọ́n o, ṣùgbọ́n owó tí mò ń san ó ti pọ̀ jù, mi ì dẹ̀ lè dàbí pé agbára mi ò gbé ju 60 lọ. So táwọn bá jọ bá àwọn òṣìṣẹ́ tó jẹ́ olùdarí àwọn òṣìṣẹ́ tán jọ ṣèpàdé, á jọ lu fikùnlukùn. Tó bá yẹ wá jẹ́ pé dandan ká dá àwọn kan dúró, á wà ọgbọ́n tá a fi ń dáyàn dúró, á jọ rò. Kì í ṣe pé kíjọba kan dédé sọ pé kò sówó, ó dá ẹ máa lọ lẹ́yìn, àbí epo tí wọ́n o, owó tá a fi ń ṣe kíní epo ti pọ̀ jù, iye tá a fẹ́ tepo ni. Ìjọba kí la ń pè, democracy la pè, a gbọ́dọ̀ jọ jókòó ká jọ sọ̀rọ̀.
Bákan náà, Dókítà Ọlásàn Matthew rọ àwọn ẹgbẹ́ àti àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ láti ṣe iṣẹ́ pọ̀ pẹ̀lú ìṣèjọba tuntun náà láti gbé ọkọ̀ ẹgbẹ́ ọ̀hún dé èbúté ìyanjú.
Ẹ ṣe púpọ̀, kò sẹ́ni tó fìdí rẹmi, torí pé téèyàn méjì mẹ́ta bá jọ ń dupò, ó ti dandan pé kẹ́nìkan ó gbégbá orókè, kí ẹlòmíì ó dẹ̀ kó tún padà sáyé ẹ̀. A rí i pé ìkan náà ní gbogbo wa, kò sẹ́ni tó fìdí rẹmi, kò dẹ̀ sẹ́ni tí ó gbégbá orókè torí pé ìkan náà ni wá.
Dókítà Ọlásàn Matthew náà ni ó tún wá rọ ìjọba láti ṣe ohun tí ó yẹ láti lè dẹ́kun ìwà ọ̀daràn àti ètò ààbò eléyìí tí ó dà gẹ́gẹ́ nílẹ̀ yìí. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ SOSOCAN ní àwọn kò ní ṣe ìfẹ̀hónúhàn ní June 12 tí í ṣe ọ̀la. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí kìí ṣe olùkọ́ ní àwọn iléèwé gíga olùkọ́ni ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, SOSOCAN náà ni wọ́n ti ní àwọn ti ya ara àwọn sọ́tọ̀ kúrò nínú àwọn ìròyìn eléyìí tí ó ń jà káàkiri pé wọ́n kàn fẹ́ ṣe ìfẹ̀hónúhàn lọ́la, tí ó sì jẹ́ pé ọjọ́ ọ̀la òun náà ni àyájọ́ ìṣèjọba àwarawa. Dókítà Matthew Ọlásàn, tí ó jẹ́ igbákejì ààrẹ ẹgbẹ́ SOSOCAN ní orílẹ̀-èdè Nàìjíríà tí ẹgbẹ́ ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ṣàlàyé pé lóòótọ́ ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fojú winá ìṣèjọba eléyìí tí kò dúró re, ṣùgbọ́n kí gbogbo wọn ṣe pẹ̀lẹ́, kí wọ́n sì sinmẹ̀dọ̀ nínú ìfẹ̀hónúhàn wọn, nítorí kò sí ẹni tí ó lè sọ pé kí wọ́n má ṣe ohun tí òfin fún wọn láàyè àti àǹfààní láti ṣe kí ìjọba bá lè gbọ́ wọn.
Àwa ò lọ́wọ́ sí ìfẹ̀hónúhàn tán fẹ́ ṣe tá ń pè ní ọjọ́ òmìnira, tá ń pè ní Democracy Day. Ìdí dẹ̀ ni pé n táwa gbé lọ́wọ́ ó ju wọ̀nyẹn lọ. Tí ó ṣe àwọn èèyàn wa lóore làwa ń tà àti bájọba sọ. Ṣùgbọ́n nígbà tá a bá ní Democracy Day ìyẹn pé ara tó, nígbà tá ara ò bá tó àwọn èèyàn, gbogbo ọ̀nà náà náà gbà láti fi ẹ̀hónú hàn síjọba pé ara ò rọ okùn, kò rọ ẹdìyẹ o. So ìyẹn ni kíní. Then ìkejì ni pé tẹ́ bá wò ó, ẹ rí i pé ẹni tó jà fún àkókò yẹn, èyí tí a ń pè ní Abiola, MKO Abiola, ìjọba ò fi taratara recognize ẹni yẹn. Òun ló jà, òun ló kú, ó kú torí pé kí nǹkan lè dẹrùn ní orílẹ̀-èdè, ṣùgbọ́n still wọn ò fún ní enough recognition. Then secondly, bí ká mo ṣe lọ́ọ̀ ìkan, ebi ń pa àwọn èèyàn, so gbogbo ọ̀nà tán bá rí náà fi ẹ̀hónú hàn kán lè mọ̀ pé ìjọba tá a ní lóde ní Nàìjíríà kò dáa rárá, kò dẹ̀ tẹ́ wa lọ́rùn. Àmọ̀ràn tí mo dẹ̀ lè gbà wọ́n ni pé kó ní kálukú kó, torí orílẹ̀-èdè wọn ò gbà pé ká ṣe ìhò ìfò peaceful demonstration, torí gbogbo demonstration náà máa ń kà sí wàhálà. Mo dẹ̀ ti ń kà nú ìwé pé wọ́n á kó oríṣiríṣi ọlọ́pàá, àwọn ológun, so ẹlòmíì tó bá ra ń lọ tẹ̀, wọ́n lè yìnbọn, wọ́n lè pa. So mo pàrọwà sáwọn ọmọ orílẹ̀-èdè, pàápàá jùlọ àwọn ibi tí a ti ń gbọ́ pé wọ́n fẹ́ fẹ̀hónú hàn, kó ní kálukú rọra ṣe, kó dẹ̀ padà sílẹ̀, torí ẹni tó bá ti kú kò tún lè jí mọ́. Gbogbo ọ̀nà wà tá a lè fi bájọba sọ̀rọ̀. Tán bá létí tá a gbọ́, wọ́n á gbọ́, ṣùgbọ́n tá a bá fẹ́ gbọ́, kò sí tá a lè ṣe. Àdúrà ní ká kàn máa gbẹ̀ pé Ọlọ́run lè kó bá wa tún orílẹ̀-èdè yìí ṣe.